Hi beautiful people, you welcome back to our channel. As the news of the alleged death of the veteran actor Ebun Oloyede, popularly known as Olaiya Igwe, was spread online, the news has been debunked by a voice note from a very close friend of the actor in an audio shared by the BBC Yoruba, whereby they debunked the news of the actor being allegedly dead. And also, the University College Hospital Ibadan, Oyo State, has described a false of a rival report that the actor Ebun Oloyede, who is popularly known as Olaiya Igwe, has been confirmed dead at the hospital on Monday. According to the source, report went viral on social media on Monday that the actor passed on shortly after undergoing a major surgery on kidney stone at the tertiary teaching hospital. And a public relations officer of UCH, Toye Akinrola, told The Point that he was not aware of his death. He says, "I am not aware of anything like that. A journalist had called me earlier on the matter. We just checked. There is no record of him at the emergency unit of the hospital. At least, if he died at the hospital, the mortuary record should have revealed that to us," Akinrola said. And when a correspondent called, veteran actor Dele Odule dispelled news of his death. He also said rumors of his death is untrue, as Olaiya Igwe is very much alive. I spoke with him on the telephone about an hour ago and he was very much alive. One of Olaiya Igwe's fans had posted on the social media that he was confirmed dead on Monday morning at the UCH Ibadan while undergoing a kidney stone surgery. And it will be recalled that Olaiya Igwe was said to had at last week Tuesday in Abeokuta mark his birthday anniversary with his teeming fans celebrating him on social media. So a voice note was received on BBC Yoruba, whereby the news was debunked and says nothing like that happened, as the person in that audio says he spoke and was with Olaiya Igwe 5 minutes ago, that nothing of such ever happened to the actor. It will be also recalled that same thing happened to the popular Nollywood actress Aisha Lawal, whereby on Facebook a picture was posted on Facebook whereby they wrote RIP, and the actress needs to come outside to debunk the news whereby she rained curses on the person that did such a thing. And something like that has also happened again to the veteran actor Olaiya Igwe. And at this point, it's getting annoying with a lot of things that is happening currently in the Nollywood industry. It will be recalled that recently the veteran Nollywood actress Rachel Oniga passed on, whereby his family released the cause family released a press statement on her official Instagram page.
Of her death and.
They said, "With a heavy heart and a total submission to God, we write to announce the passing on to glory of our beloved sister, mother and grandmother, Chief Rachel Tabona Oniga. She died in a Lagos hospital at the age of 64 on Friday, 30th of July 2021 at about 10 p.m. Contrary to diverse reports informing that she died of C19 complications, we write to inform the general public that she died from a heart-related issue, an ailment she battled with for a short period before her demise. We accept her sudden transition as God's design and we see it as a function of a race of life well finished, painful as it may be. We accept it in good faith and total submission to our Maker. We therefore desire to be allowed to mourn her death privately for now, as we do this with deep sense of respect for her soul and the glorious life she lived. Burial arrangements will be announced in due course. We appreciate the calls, messages, and condolences expressed by everyone, and we pray for the sweet repose of a beautiful soul.
That was what the family of the late Rachel Oniga released on her Instagram page to debunk the viral news that has been going on concerning her death. And many people have raised a concern about all these things people are doing and their so-called fans are doing for these people. Let's just hear the audio voice.
Yes sir, àwọn ìròyìn kan là ń gbọ́ nípa Olaiya Igwe táwọn àwọn èèyàn ń sọ ọ̀rọ̀ nípa wọn. Mo wá fẹ́ béèrè bó ni wọ́n ṣe wà.
Abdulrasaq Adéwálé lórúkọ mi. Èmi ni wọ́n mọ̀ sí gbogbo ayé màmí sí gbogbo sí alágbẹ̀rẹ̀ ọ̀run. Mò ń sọ fún yín wípé kò sí nǹkan kan tó ṣe yìí. Mo wà pẹ̀lú Igwe 5 minutes ago. Kò sí nǹkan kan tó ṣe Igwe o. Kò sí nǹkan kan tó ṣe Igwe. Àmọ́ mi tó ti gbọ́. Kò sí nǹkan kan tó ṣe Igwe. Kò lọ́dọ̀ ẹ̀.
Irú ipò wo lẹ fi wọ́n sí ńgbà tẹ́ fẹ́ kú lọ́dọ̀ wọn àti pé ńgbà wo lẹ kú lọ́dọ̀ wọn?
Kò sí kò kankan tó wà mọ́ 5 minutes, less than 5 minutes mo kò mọ́, less than 5 minutes mo kò mọ́. Àmọ́ tí tọ́mọ yẹn ti rí aburú tó fẹ́ ṣẹlẹ̀ nílé wọn tó gbé sórí íńtánẹ́ẹ̀tì. Ó dẹ̀ máa ń yà mí lẹ́nu báwọn èèyàn náà ṣe ya wèrè débi pé tá a bá ṣẹlẹ̀ sí rí nǹkan kan lórí íńtánẹ́ẹ̀tì, wọn à ní verify, wọn á tẹ̀lé máa jù ní. So gbogbo ẹni tó bá ro kú ro ọmọ ọlọ́mọ, ilé wọn ni wọ́n ti máa gbọ́ ohun pariwo kú. Nǹkan kò ṣe é gbé o. 5 minutes ago ni mo kó lọ́dọ̀ rẹ̀ sẹ́.
Good morning, people. Ẹ káàárọ̀. So láti àná ni àwọn èèyàn ti ń send messages oríṣiríṣi sí mi wípé wọ́n post picture olódì mi wípé mo kú. Èmi ò kú o, mo wà láyé, mo wà láàyè. Èmi kì yóò dẹ̀ kú ikú kíkú kan bí kò ṣe yíyè tọmọtọmọ, tọkọtọkọ, tẹbí tará. Ẹni tó wá wà nídìí kíní tó wò sùn lọ́kàn rẹ̀ tó bẹ̀rẹ̀ sí kọ RIP sórí picture àwọn olódì mi láì ṣe mi, ẹni náà ìbínú Ọlọ́run tó pọ̀ lọ́lọ́run máa jẹ́ kó rí. Torí mi mọ nǹkan tí ó fẹ́ gbà nínú nǹkan tó ń ṣe. Tó wá ń post ẹ̀ káàkiri gbogbo social media táwọn èèyàn ń send ẹ̀ sí mi, kò ní bá àánú Ọlọ́run pàdé. Lágbára Ọlọ́run, èmi máa dàgbà, máa dògbò, mi ò ní kú. Yíyè ni tèmi tọmọtọmọ, tọkọtọkọ, tẹbí tará mi lágbára Ọlọ́run. Ọlọ́run á bá mi dá sẹ̀ríà tó tọ́ fún irú ẹni náà. Can you imagine? Ah ah. Ó kàn bẹ̀rẹ̀ sí kọ RIP sí picture mi, ó tún post picture ọmọ mi pẹ̀lú ẹ̀. Ẹni náà á rí dààmú lọ́dọ̀ Ọlọ́run.